Ẹ káàbọ̀ padà, ẹ̀yin aráalé, láti abala ìmọ̀ràn ìlera. Mo lérò pé ẹ ti rí ẹ̀kọ́ kan àbí méjì dìmú látàrí nǹkan tí dókítà wa ti bá wa sọ. Tó bá rí bẹ́ẹ̀, ká fi gbogbo ẹ̀ sí apá àlàáfíà wa, ká rí pé a fi jẹun, àlàáfíà wa kò ní di fíafíà. Ojoojúmọ́ náà la máa ń gbà wá nímọ̀ràn lórí ìlera wa. Ó wá yẹ kí a wá ṣe àwọn nǹkan tó tọ́ àti àwọn nǹkan tó yẹ fún àlàáfíà wa kó fi lè máa jí pépé ní gbogbo ìgbà. A wá ti wà ní abala tó gbẹ̀yìn tó lé ní abala bó ṣe ń lọ, níbi tí a ti máa ń gbàlejò, tá a máa ń fọ̀rọ̀ jomi tó rọrọ̀ pẹ̀lú àlejò. Kí wá ní nǹkan tí a ti máa sọ lénìí? Òun náà ni àyípadà owó náírà. Táwa ni àlejò tó máa bá pẹ̀kẹ́ lu ọ̀rọ̀ náà? Àwọn náà ni Quadri, Comrade Quadri Ọláwálé. Ẹ káàbọ̀, ẹ kú ojúmọ́.
A kú ojúmọ́ sà.
Mo kí yín o, àlàáfíà Ọlọ́run máa wà pẹ̀lú gbogbo wa.
Àmín, àmín, àti ẹ̀yin náà. Àyípadà owó náírà yìí tí orílẹ̀-èdè Nàìjíríà ní à ń fẹ́ ṣe àyípadà owó náírà wọn, ṣé ní ìwòye tí yẹn rò pé bóyá iná ń jó wèrè ńlá gọ́tà ní nǹkan tí ó fẹ́ ṣẹlẹ̀ yìí?
Ṣé rí àyípadà owó náírà tí à ń mẹ́nubà ní gbogbo ìgbà yìí? Yorùbá ló máa ń pa lówe, wọ́n ní tó kọjú sẹ́nìkan, ẹ̀yìn ló kọ sẹ́lòmíì bí ìlú gángan. Ṣé rí àyípadà owó náírà kì í ṣe nǹkan tó burú tó bá náà fẹ́ yí owó padà. Kì í ṣe orílẹ̀-èdè Nàìjíríà ní irú ẹ̀ tí kọ́kọ́ wáyé, kì í sì ṣe àkọ́kọ́ ní tó máa wáyé ní orílẹ̀-èdè Nàìjíríà. Ó ti ṣẹlẹ̀ ní àìmọye ìgbà. Ṣùgbọ́n tí a bá ní kí a wo àsìkò tí a wà yìí pẹ̀lú àyípadà owó náírà, àyín tí náírà fi máa ní agbára àbí tí owó orílẹ̀-èdè kọ̀ọ̀kan fi máa ní agbára, ṣé a lè sọ wípé irú ẹ̀ sì lè ó ń ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè wa Nàìjíríà tí a wà yìí? Nítorí tí a bá wo orílẹ̀-èdè Nàìjíríà tí a wà lọ́wọ́lọ́wọ́ yìí pẹ̀lú ọrọ̀ ajé wa, a rí i pé ó mẹ́hẹ̀ bákan. Kí ló sì fà á tó fi mẹ́hẹ̀? Ó ní pé nǹkan tí à ń pèsè lábẹ́lé ó kéré jọjọ sí nǹkan tí à ń kó wọlé lọ. Fún ìdí èyí, tó bá ní a fẹ́ yí owó padà lásìkò yìí, ó le díẹ̀, ó le díẹ̀ torí ètò ọrọ̀ ajé wa.
Ẹni tá a bá sọ wípé ká wò ní gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ wípé kò ń ṣe pé bóyá orílẹ̀-èdè wa nìkan ni eléyìí tí ń ṣẹlẹ̀, pé ó ń ṣẹlẹ̀ ní àwọn orílẹ̀-èdè míì tí wọ́n ń yí owó wọn padà. Kí gan ni ó lè fà á tí a bá tiẹ̀ fẹ́ mú títí ọrọ̀ ajé mọ́? Kí gan ló lè fà á tí orílẹ̀-èdè kò fi sọ pé àwọn fẹ́ yí owó padà?
Ẹ ṣé gan. Ṣé rí tí orílẹ̀-èdè kan bá ní àwọn fẹ́ yí owó padà, àwọn nǹkan tí a lè wò pé wọ́n fẹ́ fi yí owó padà ó ní wípé ká kọ́kọ́ fi ti orílẹ̀-èdè United Kingdom ká fi ṣàpèjúwe. Orílẹ̀-èdè United Kingdom, nígbà tó fẹ́ yí owó wọn padà, a rí i pé orí ọbabìnrin Queen ló wà ní ara owó yìí. Ìṣẹ̀dálẹ̀ tiwọn sì ni wípé ọba tó bá wà lórí ipò nígbà yẹn lórí ẹ̀ gbọ́dọ̀ wà ní ara owó.
nígbà
Ìdí nìyẹn tí wọ́n fi yí ti United Kingdom tán fi yí padà. Tí a bá ní ká wo orílẹ̀-èdè China pẹ̀lú owó tiwọn náà, kì í ṣe pé China yí owó padà látàrí pé n tí Nàìjíríà fẹ́ fi yí owó padà. Nàìjíríà sọ pé ìdí táwọn fẹ́ fi yí owó padà ni pé owó tó wà ní circulation, ìyẹn nínú ìlú ó kéré jọjọ sí owó táwọn ń kó síta.
tó wà ń ta, Bó wá ló wà.
Pé àwọn kan ń kó owó yẹn pamọ́ làwọn fi fẹ́ yí owó padà. Ẹ̀kejì, wọ́n ní ètò ààbò wa tó mẹ́hẹ, pé àwọn bandits tí wọ́n wà nínú igbó, pé owó tí wọ́n ń gbà wọn ò kó jáde sínú ìlú, pé fún ìdí èyí kó lè bá owó tí wọ́n ń gbà kó lè bá a jẹ́ mọ́ wọn lọ́wọ́ làwọn ṣe fẹ́ yí owó padà. Àti a bá wo méjèèjì, a rí i pé ìjọba Nàìjíríà ò mọ nǹkan ṣe tó ni pẹ̀lú nǹkan méjèèjì. Àkọ́kọ́, tó bá yẹ pé wọ́n mọ nǹkan tán ṣe tó, tí oníkálukú ní database, lápẹẹrẹ bá a ṣe wà yìí, ìjọba mọ̀ mí, wọ́n mọ iṣẹ́ tí mò ń ṣe, wọ́n mọ ibi tí mo ti ń ṣiṣẹ́, wọ́n mọ iye ọmọ tí mo bí, wọ́n mọ iye tí mo gbọ́dọ̀ máa gbà ní ojoojúmọ́, kán wá calculate ẹ̀ lórí iye tí mo gbọ́dọ̀ máa gbà ní ọ̀sẹ̀ọ̀sẹ̀, kán wá gbélé orí oṣù kan pé iye báyìí ni mo gbọ́dọ̀ máa ní lóṣù kan. Yálà mo ṣiṣẹ́ méjì ní o papọ̀, yálà mo ṣiṣẹ́ ẹyọ kan ní o, yálà mo ṣe mẹ́ta ní o.
Ó ti níye tó gbọ́dọ̀ máa wọlé fún mi lórí iṣẹ́ kọ̀ọ̀kan tí n bá ń ṣe. So tíjọba bá mọ eléyìí, tí wọ́n mọ iye tó wà ní ìlú, tí wọ́n sì mọ iye iṣẹ́ tí oníkálukú ń ṣe tí owó fi ń wọlé sí lápò, á rí i pé yóò rọrùn wọ̀kúwọ́kú fúnjọba láti mọ iye tí wọ́n pín sínú àwọn báǹkì kọ̀ọ̀kan láti Central Bank tó wá fi bọ́ sórí àwọn báǹkì kọ̀ọ̀kan. Wọ́n ó mọ iye transaction tí à ń ṣe lóòjọ́, ìyẹn Central Bank máa mọ̀ ọ́, iye transaction tí à ń ṣe lóòjọ́. Wọ́n sì mọ iye ẹni tó ń wọnú ìlú wọn ní òòjọ́, wọ́n dẹ̀ mọ iye ẹni tó ń jáde. Nǹkan wọ̀nyí máa fún ìjọba ní àǹfààní láti lè mọ àwọn tó kówó pamọ́ sínú ilé àtàwọn tó jẹ́ pé ògbóòkú ajínigbé ni wọ́n, tí wọ́n ń gba owó lọ́wọ́ àwọn èèyàn látàrí kán lè fi àwọn tí wọ́n jí gbé, kán lè fi wọ́n sílẹ̀. Ẹ rí i pé méjèèjì ìjọba torí ẹ̀ sọ wípé àwọn fẹ́ torí ẹ̀ ṣéǹjì owó náírà wa lásìkò tí a wà yìí. Ó sì jẹ́ pé tí ìjọba bá mọ ojúṣe wọn lójúṣe gẹ́gẹ́ bí mo ṣe sọ síwájú, kò ní ìdí pa ń ṣéǹjì owó, nítorí ètò ọrọ̀ ajé wa ò dáa débi pa ṣéǹjì owó. Nǹkan kan tí Nàìjíríà dẹ̀ rọ̀gbọ̀kúnlé náà lépo, crude oil. Tá a bá ti yọwọ́ crude oil kúrò, ìjọba ò lè sọ wípé ibi báyìí làwọn ti ń rówó, ṣùgbọ́n rọ ni. Ibi tí ìjọba ti ń rówó pọ̀. A ní seaport ní Nàìjíríà wa yìí. Ẹ má bínú pé wọ́n fẹ́ yà bàrà o. Tí wọ́n bá ní ká wo state tó ń generate owó sí àpò ìjọba Nàìjíríà jù, Lagos State ni.
Ìpínlẹ̀ Èkó.
Bẹ́ẹ̀ ni. Àwọn náà wà number one. Ìpínlẹ̀ Rivers ló wà number two. Ìpínlẹ̀ Delta ló wà number three. Ìpínlẹ̀ Ọ̀yọ́ wa yìí ló wà number four. Tí a bá ní ká wo ìpínlẹ̀ mẹ́rẹ̀ẹ̀rin, a rí i pé ìpínlẹ̀ méjì ń bẹ ni wọ́n rọ̀gbọ̀kúnlé epo, ìyẹn ìpínlẹ̀ Rivers àti ìpínlẹ̀ Delta. Ìpínlẹ̀ Èkó, a rí pa ní oríṣiríṣi ọ̀nà tó ń gbà wọlé nípínlẹ̀ Èkó. Bó ti wulẹ̀ jẹ́ pé àwọn náà ti ń wò ó, wọ́n ti ka ìpínlẹ̀ Èkó mọ́ àwọn ìpínlẹ̀ tí epo wà ńbẹ̀ ní agbègbè Badagry, ṣùgbọ́n kò tí ì lówúra gẹ́gẹ́ bí ìpínlẹ̀ Delta àti ìpínlẹ̀ Rivers. Kí ló ń wọlé? Kí ló ń generate owó l'Ékòó? Ó ní seaport. Tí a bá mẹ́nu bà nǹkan tí seaport ń kó wọlé ní òòjọ́ pẹ̀lú owó tó ń wọlé ń bẹ̀ lóòjọ́ sí àpò federal government pẹ̀lú custom, ha, Ọlọ́run o, epo ń yájú ni. Epo ń yájú ní lẹ́gbẹ̀ẹ́ seaport, nítorí mo mẹ́nu bà ọ̀rọ̀ China nígbà kan tí èmi àtẹnìkan jọ ń sọ̀rọ̀ yìí tí China fi ń ṣọrọ̀ ajé. China ò lépo o. Ṣùgbọ́n tí ẹ bá wo China, over 200 refineries, both local and international, ló wà ní China. Kí náà wá fi ń ṣọrọ̀ ajé? Olómi òkun.
Omi òkun.
Omi òkun.
Lọ́nà wo?
Ẹ ṣe tí a bá àwọn agbègbè kan wà ní orílẹ̀-èdè China tó jẹ́ pé kò sílé ńbẹ̀, industrialization nìkan ló wà ńbẹ̀, ibi tí wọ́n ti ń load container wọlé jáde ló wà ńbẹ̀, tó jẹ́ pé agbègbè yẹn lọ sí bí ọ̀nà bíi 8, ní bí ọ̀nà bíi 10 tó ti ń load container lágbàáyé, China kó ọ̀nà márùn-ún bẹ̀ tán load òbítíbitì ẹrù jáde wá sí àwọn orílẹ̀-èdè kọ̀ọ̀kan, torí kò sí ẹni tẹ́ lè rí Nàìjíríà báyìí tẹ́ ní wọ́wọ́ China lára ẹ̀ lọ́wọ́ yìí, àfi tá a bá ń tanra wa.
Àwọn ilé-iṣẹ́. Jáde.
Kò sí ẹni tẹ́ lè rí. Bẹ́ẹ̀ ni China ń produce fáwọn orílẹ̀-èdè káàkiri. Kí la wá ń sọ pẹ̀lú ọ̀rọ̀ ti Èkó yìí? Seaport wa, iye tó ń generate wọlé léèdè pẹ̀lú custom duty tí wọ́n ń san ní seaport, ah, owó ni o. Ìdí nìyẹn tá a fi rí Èkó ní ibi tó generate owó jù ní Nàìjíríà, tó sì jẹ́ yí pé kì í ṣe epo náà rọ̀gbọ̀kúnlé l'Ékòó. Fún díẹ̀ yìí, tá a bá ń sọ̀rọ̀ nípa exchange rate àti pé yí owó padà, èmi ò rí gẹ́gẹ́ bí n tó lè tán ìṣòro nǹkan tí gómìnà Central Bank sọ yẹn, Godwin Emefiele, pé torí ètò ààbò àti àwọn tó hide owó tí ò jẹ́ kówó circulate.
Èmi ò rí pípààrọ̀ owó ní ọ̀nà àbáyọ sí nǹkan yẹn.
Ṣé bí owó tí wọ́n bá tiẹ̀ gbà yìí náà, ṣé ó ní nǹkan mi tí wọ́n fi ṣe ní àbí ó ju kí wọ́n dáná sun lọ?
Ah, ẹ ṣe ẹ rówó tá a fẹ́ pààrọ̀ tó fẹ́ kó wọlé, kò sí nǹkan tá a fẹ́ fi ṣe. Àti pé ìbéèrè tí mo wá tún wá ká fẹ́ bira wa léèrè ni pé ṣé ẹni tó máa gbowó lọ́wọ́ ẹ̀, ṣé wọn ò ní dówó ẹ̀ padà fún ni? Lápèjúwe nísìnyí, bóyá mo kó bíi ₦10 million pamọ́ sílé, mo wá lọ báǹkì pé mo fẹ́ pààrọ̀ owó mi. Ṣé tí n bá kó dé báǹkì, ṣé wọn ò ní fún mi lówó mi padà ni? Wọ́n fún mi lówó mi padà. Tí n bá tún gbà yẹn náà tí mo kó sílé ńkọ́? Mo tún gba nǹkan mi padà ní owó tuntun tá a ṣe pààrọ̀, mo tún kó nǹkan mi sílé. Pé mi ò kówó sí báǹkì sẹ́, ilé lówó mi fẹ́ wọn wà. Ṣé wọ́n fẹ́ wá fi tipá mú mi pé kí n kówó wá báǹkì ni?
Nǹkan tí èmi tiẹ̀ wò láàárín pé bóyá àwọn tí ń kówó sílé àbí àwọn tí wọ́n ń gba owó, ìyún àwọn bandits, káwá tiẹ̀ máwọn tí tiẹ̀ ń kówó sílé náà, ṣé mọ̀ wípé wọ́n fẹ́ mọ iye owó tí àwọn kó jáde, tí wọ́n sì sọ yí pé kò tó nǹkan tó wà níta. Tí wọ́n bá sì sọ yí pé àwọn tó kówó sílé yìí, wọ́n ti kówó yìí lọ sílé ìfowópamọ́, ṣé mọ̀ pé eléyìí yóò fún wọn láǹfààní wípé tọ́ lágbájá báyìí, iye owó tó kó sílé leléyìí, nígbà tí ó sì ti lọ kó sí ilé ìfowópamọ́, a ti mọ̀ pé iye tí ó kó tẹ̀ kó wá tiẹ̀ tó lè fẹ́ pààrọ̀ rẹ̀ wípé tó ẹ fún mi ní owó tuntun míì, wọ́n ti mọ àwọn tí ń kówó gangan sílé abẹ́yìn òwò ní apá abẹ́wọn.
Ṣé ẹ rí gbogbo òyìn, àwáwí ni. Àwáwí ni. Kò sẹ́ni tí ò mọ ibi tí kinní kan ti ń jáde tó bá tásìkò nǹkan ká mọ̀ mọ̀ pé lórí afẹ́fẹ́. Kò sẹ́ni tí ò mọ̀. Tí n bá kówó lọ sí báǹkì pé bóyá kán lè mọ àwọn tó kówó pamọ́, ṣé ìyẹn túmọ̀ sí pé ẹlòmíì ò tún ní kówó pamọ́ lọ́jọ́ ọ̀la ni?
Bẹ́ẹ̀ ni.
Àbí tí n bá kówó mi jáde lónìí ní ìsìn náà, iye báyìí ní lágbájá kó wá o, iye báyìí ní tàmẹ̀dó kó wá o, ṣé ìyẹn túmọ̀ sí pé ẹlòmíì tó bá gba owó tiẹ̀ nígbà tó kó lọ báǹkì tó gbà padà kò ní kówó pamọ́? Àbí ìyẹn dínwọ́n ìwà àbàjẹ́ kù láàárín ìṣèjọba? Kó dínkù. Àti kówó pamọ́ sílé yìí náà, báwọn ìjọba náà ni wọ́n fi ń takò ara wọn báyìí, kì í ṣe àwa tá a jẹ́ mẹ̀kúnnù nínú ìlú. Àwọn náà mọ́ra wọn, wọ́n sì ní olè náà ní máa mọ ẹsẹ̀ olè tọ̀ lórí àpáta.
Bẹ́ẹ̀ni.
Òwe Yorùbá ní tíjọba bá fẹ́ lo ọ̀nà míì láti mú àwọn tó kówó pamọ́ sílé, wọ́n mọ̀nà tán lè lò. Ṣùgbọ́n Yorùbá náà ló máa sọ pé kò sẹ́ni tá a kọ́wọ́ bọ̀ díẹ̀ tá a ní gbóòórùn kínní kan bẹ̀ tí ń po ní kálukú wa kú lọ nìyẹn.
Tó bá jẹ́ pé wọ́n fẹ́ pààrọ̀ owó, ṣé ó wà ní pé kí owó wa yìí kó tiẹ̀ wá lágbára sí ju ti àtẹ̀yìnwá lọ, gẹ́gẹ́ bá a mọ̀ pé owó náírà ti já wálẹ̀ báyìí?
Ẹ ṣe, tá bá lọ fẹ́ pààrọ̀ owó, ìyẹn ò ní kó wá lágbára o. Owó wa ò lè lágbára o. Kò sí agbára nǹkan tó fẹ́ fún níwọ̀nba ìgbà tó jẹ́ pé kò sí nǹkan tá à ń pèsè lábẹ́lé tó nǹkan tá à ń kó wọlé lọ. Lápèjúwe nísìn, wọ́n là ń pèsè ráìsì lábẹ́lé pé ká máa jẹ ráìsì wa lábẹ́lé. Èèyàn mélòó? Torí mo rántí níbẹ̀rẹ̀ ọdún yìí níbi tí arábìnrin kan, ọ̀nà ṣe ọ̀lẹ́ ọ̀nà ṣe ọlùṣì ọ̀rẹ́ tàbí kí lórúkọ ẹ̀, arábìnrin yẹn jáde tó ní ìjọba Muhammadu Buhari ti pèsè ráìsì lọ́pọ̀ yanturu ní January ìbẹ̀rẹ̀ ọdún yìí Ní nǹkan tí mò ń wí ìṣẹ̀lẹ̀ pé l'Àbújá wọ́n kọ́ kínní ẹ̀ bíi pyramid
Ọdún yìí.
tó máa wà ní Egypt.
Ẹ bẹ́ẹ̀ ni, tí wọ́n á set ra àwọn tó bá ń rántí, wọ́n máa ń gbọ́ nǹkan tí mò ń sọ yìí. Tán set kínní yẹn tó pọ̀, ìyẹn ráìsì ni o, pé a ti pèsè ráìsì lọ́pọ̀ yanturu, pé lọ́dún yìí ráìsì máa cheap, páràlú ó jẹ ráìsì, kò ní sí wàhálà, pé káwọ́ tán ṣó ẹ lọ tó pọ̀ ha. Nígbà tó di bí oṣù kejì ni mo bá ní kí n bọ́ sí ọjà o, pé bó tiẹ̀ ní ráìsì tí wọ́n ní ààrẹ wa ti pèsè lẹ̀, bó ló ṣe fẹ́ rí inú ìlú, ṣó ti pọ̀ bí? Ráìsì ò pọ̀ o. Ráìsì tún wọ́n wó ni o. Títí dàsìkò tá a wà yìí, gbogbo alámọye tán ta ráìsì báyìí o. Fúdìí èyí, tó bá ní wọ́n ṣe kinní kan kó wá lé ní value, owó tán fẹ́ pààrọ̀ yẹn kì í ṣe òní ó jẹ́ kó wá ní value. Iye tá à ń pèsè lábẹ́lé ṣó tó wàá lò débi táwa náà ó ta sókè òkun? Ẹja ọkọ̀ bíra wa léèrè béèrè bẹ́ẹ̀. À ń pèsè rẹsì, àwa tá à ń jẹ lábẹ́lé àtó nǹkan ibi tó tẹ bá bọ́ sí gbòòrò báyìí, ibi ń pa ọ̀pọ̀lọpọ̀ èrò.
Bẹ́ẹ̀ ni.
Even though àwọn àjọ àgbáyé báyìí wọ́n ti ń predict ẹ̀ ń sìn pé tó bá máa fi di ọdún 2023, Iye mílíọ̀nù tí ebi ó máa pa Nàìjíríà yóò tún peléke sí i látàrí ẹ̀kún omi tó ṣẹlẹ̀ àtàwọn nǹkan kọ̀ọ̀kan tó ń ṣẹlẹ̀, pé iye tẹ́bí ó máa pa ó tún pọ̀ sí i. Tá bá ní ká wo currency tá à ń sọ̀rọ̀ nípa yìí, bí a bá change owó tá yí padà, lóòótọ́ owó lè flow
yóò pọ̀ sí níta.
Láàrin ìlú. Ṣùgbọ́n nígbà tó yẹn bá flow, intẹ́ẹ̀mọ̀ fi rà, ṣé bẹ́ẹ̀ náà ni ó ṣe cheap? Ẹ̀mẹ́gbẹ̀rún kan dọ́jà, torí mo ṣèrántí kí kòrónà tó bẹ̀rẹ̀, tí a bá mú 1,000 lọ ọjà, ó ní iye tá à ń ra rọ́bà ẹ̀wà ńgbà yẹn. À ń ra rọ́bà ẹ̀wà ní àpò kan àti bẹ́tà, ìyẹn ₦250. Ẹ̀wà pupa, ẹ̀wà funfun ńgbà yẹn, à ń rà bóyá àpò kan ó lé díẹ̀, kò pápò kan tán. Ó ní iye tá à ń ra epo pupa ńgbà yẹn, ó sì ní iye tá à ń ra gaàrí, ó ní iye tá à ń ra rọ́bà ráìsì ńgbà yẹn, ó ní iye tá à ń ra sẹ̀mó, tá à ń ra wheat nígbà tá à ń wí. Tí a bá ní káwọ́ ńgbà tí kòrónà tún lọ tán, oúnjẹ ìtún cheap, kò wọ́n ju ara lọ. Nígbà tí kòrónà wá kógbá wọlé, tá a dúpẹ́ pé a kòrónà lọ́nlẹ̀ o, ẹ wá wo bí nǹkan yẹn ṣe wá wọ́n gọbọi. Kí ló fà á? Àwọn ọrọ̀ ajé orílẹ̀-èdè míì tó fẹnu gbálẹ̀ bíi kankéré látàrí pé lockdown tó ń ṣẹlẹ̀, ó wà fẹ́ tiwa ń bí. Ọ̀nà olówó gbà affect wa ò ní pé ìyí tí Nàìjíríà ń jẹ tá à ń lò jù, òkè òkun náà ti ń kó wọlé.
Wọn ò rí kó wá mọ́.
Àwọn yẹn ò wá ráàyè kó jáde nítorí ọṣẹ́ tó ti ṣe ń lu tiwọn, wọ́n fẹ́ di kán tó lè sọ pé àwọn máa kó wá sí orílẹ̀-èdè ibòmíì. Ṣùgbọ́n Nàìjíríà sùn gbà yẹn, wọ́n ń wò. Àwa mú mi rántí ìṣẹ̀lẹ̀ kan tó ṣẹlẹ̀ ní Kenya nígbà tí kòrónà kí kòrónà tó bẹ̀rẹ̀. Wọ́n pe kòkòrò yẹn ní locust. Kòkòrò yẹn jẹ oko wọn ní Kenya, ó jẹ́. Àwọn United Nations wọ́n á sọ, wọ́n jáde, wọ́n sọ fún China àti India pé kòkòrò tó jẹ oko wọn ní China, ní Kenya yìí o, ó ti fẹ́ fò fẹ̀rẹ̀ wá sí China o àti India o. China jókòó, wọ́n pe àwọn ọ̀jọ̀gbọ́n wọn jọ pé kòkòrò tó ń bọ̀ yìí, báwo làwọn ṣe fẹ́ ṣẹ́gun ẹ̀? Oníkálukú mú èrò wá. Wọ́n wá rò pé ṣé káwọn fín kòkòrò yìí tán bá ti dé. Wọ́n wá pé táwọn bá fín kòkòrò yìí, àwọn máa fín nǹkan táwọn ń jẹ náà, ó ṣeé ṣe kó affect ara wọn. Ọgbọ́n wo làwọn lè dá? Ọ̀jọ̀gbọ́n kan wá jáde nù wọn, ó ní kán jẹ́ káwọn train àwọn chicken, kán kó àwọn Adìẹ kékeré kékeré tí wọ́n tá sì tá gbó, tí wọ́n ò tí ì gbó, àwọn adìẹ kékeré kékeré, ọmọ adìẹ, káwọn febi pa wọ́n.
àwọn adìẹ wọn.
Táwọn bá ti febi pa wọ́n, àwọn kòkòrò yìí làwọn máa fi bọ́ wọn. Wọ́n wá fi train àwọn adìẹ yìí fún bíi 40 ọjọ́, torí kòkòrò yẹn kó tó dé China padà nígbà yẹn, kó tó dé China débi pé yóò ṣe wọ́n lọ́ṣẹ́, yóò máa lò bí oṣù 2 sí 3. Wọ́n ti wá kọ́ àwọn adìẹ yìí bí wọ́n ṣe máa ń jẹ kòkòrò locust tí wọ́n ó jẹ tán, òun náà fi bọ́ àwọn adìẹ. Wọ́n train adìẹ bíi 100,000 chicken, wọ́n sọ wọ́n di sójà, ọmọ ogun fún kòkòrò. Nígbà táwọn kòkòrò yìí dé, wọ́n kọ́ àwọn adìẹ jáde.
Kó wọn síta.
Àwọn àgbẹ̀ náà tán mójúlé jẹ́ àwọn adìẹ tán kọ́ wọn, wọ́n fa àwọn àgbẹ̀ etí wọn. Àwọn adìẹ táwọn wí, wọ́n gbọ́ ìfẹ́ bí kòkòrò ṣe dé tán da àwọn adìẹ síta, bẹ́ẹ̀ làwọn adìẹ ń sa àwọn kòkòrò locust, wọ́n sa àwọn jẹ tán po. Ẹ wá wò ó, China train adìẹ láti fi dojú ìjà kọ nǹkan tó ń bọ̀ wá bá èrè oko wọn jẹ́. Bákan náà ni China wọ́n á fún India lọ́gbọ́n yẹn pé káwọn náà lọ train donkey, nítorí ìyẹn pẹ́pẹ́yẹ, pé iye kòkòrò tí pẹ́pẹ́yẹ lè jẹ ó ju iye lè tí adìẹ lè jẹ lọ.
Jẹ lọ.
Àwọn náà lo pẹ́pẹ́yẹ láti dojú ìjà kọ àwọn kòkòrò yẹn. Ẹ wá jẹ́ àwò orílẹ̀-èdè Amẹ́ríkà táwa ló lobú lẹ́nu jẹ́ mẹ́ta. Mo fẹ́ yàbàrà díẹ̀ ni o, pé ètò ààbò Nàìjíríà o, ó mẹ́hẹ̀ o. Orílẹ̀-èdè United Kingdom, àwọn náà sọ tiwọn. Orílẹ̀-èdè Australia, àwọn náà sọ tiwọn. Ṣé Nàìjíríà PPLF fún nǹkan wọ̀nyí bí? So ibẹ̀ láti wá wò ó pẹ̀lú currency pé à ń pààrọ̀ owó, ṣé yóò jẹ́ kó wá lówúra sí i? Ah, irọ́ o. Ṣé Nàìjíríà, ìjọba Nàìjíríà, ṣé wọ́n ti múra lẹ̀ Àbọ̀n ti sọ tẹ́lẹ̀ páwọn fẹ́ pààrọ̀ owó, ṣé ti múra lẹ̀ ìdojúkọ tí yóò bá currency wa? Ṣé ti múra lẹ̀? Ìbéèrè tá a bi wọ́n léèrè.
Ó dá àlejò wa, ẹ ṣé púpọ̀, ẹ̀kú atótónu àtàárọ̀. Ẹ̀yin ará ilé, a ṣì wà níkànnì Kaftan TV Yorùbá lórí ètò yìí tó wà Káàárọ̀ Oòjíire. Ẹ jẹ́ ká dókè lọ́hùn ká sẹ́mi mú, tá a bá padà dé kí ètò kó tẹ̀síwájú. Ẹ má yí kúrò ńbẹ̀, à ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà, ẹ̀yin ará ilé, sí ìkànnì Kaftan TV Yorùbá níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà lórí ètò yín, ètò wa Káàárọ̀ Oòjíire. Abala tó gbẹ̀yìn ètò náà làwa wà fún àǹfààní àwọn tó ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa lórí ètò yìí, abala bó ṣe ń lọ, níbi tá a ti máa ń gbàlejò, tá a máa ń fọ̀rọ̀ jomi tó rọ̀ pẹ̀lú àlejò. Kí wàá nìkan tá a ti ń pẹ̀kẹ́lù látàárọ̀ náà ni àyípadà owó náírà. Ẹ̀ táwa ní àlejò wa, àwọn náà ní Comrade Quadri Ọláwálé. Mo ti wà ní ìbéèrè pé ǹjẹ́ owó tí wọ́n tiẹ̀ fẹ́ pààrọ̀ yìí, ẹ̀mẹ́ kó ti ní gbèdéke ìgbà tí wọ́n fi ní owó ètò máa jáde àti àwọn gbèdéke ìgbà tí wọ́n á fi kó owó tilẹ̀ nílẹ̀, ṣé gbèdéke yìí ó ní àkóbá tí ó máa ṣe?
Ẹ ṣé gan. Tí a bá ní ká wò ó, gẹ́gẹ́ bí mo ṣe sọ síwájú pé n tó kọjú sẹ́nìkan ẹ̀yìn ló kọ sẹ́lòmíì. Àwọn míì wọ́n ní tá ààrẹ ṣe àti gómìnà Central Bank pé kò dáa, àwọn míì ló dáa. Àwọn tán ní ò dáa yẹn, wọ́n fọ́ sọ́dọ̀ aráàlú. Nítorí pé kí ni, ní àsìkò tá a wà yìí, a rí i pé a ti ń súnmọ́ àsìkò ọdún Kérésìmesì àti ọdún New Year.
Ọdún tuntun.
A rí i pé tí a bá wo àwọn ilé ìfowópamọ́ tẹ́lẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, tí àsìkò ọdún yìí bá ti tó, wàhálà máa ń pọ̀ jù lórí ọ̀rọ̀ olówó dé, lórí transaction lóríṣiríṣi. Ẹni tí ó fẹ́ gbowó láti fi lọ rajà, ẹni tí ó fẹ́ gbowó láti fi ṣe àwọn nǹkan kọ̀ọ̀kan. Tá a bá sì ní ká wò ó ní ìrírí tèmi tí mo ti rí ní báǹkì, owó tó bá wọlé náà máa fi sanwó. Owó tí báǹkì bá gbà wọlé náà máa fi sanwó. Tí a bá sì tún ní ká wo ìdí ATM bákan náà, ó máa ní time tán máa load ATM. Ṣé àwọn àsìkò méjèèjì, nǹkan méjèèjì, ṣé kò wá ní fi ara ní aráàlú? Yóò fara ní aráàlú nítorí oríṣiríṣi ọ̀nà. Tí ẹ bá wá ní ká wo àwọn tó ló dáa, wọ́n ní ó yẹ kí ìjọba kí wọ́n mọ̀ tún pé ọjọ́ tán fi lẹ̀ tí wọ́n fi kó owó yẹn lẹ̀ kó ti pọ̀ jù, ó yẹ ká tún ṣòkè ẹ̀.
Kó tún kéré sí i.
Látàrí pé wọ́n ní àwọn olóṣèlú tí wọ́n ń kówó pamọ́ sílẹ̀, pé so ara ó lè ní àwọn olóṣèlú yẹn. Ẹ wá já béèrè lọ́wọ́ ara wa, ṣé olóṣèlú pọ̀ tàráàlú ni?
Bẹ́ẹ̀ni.
Ṣé olóṣèlú pọ̀ tàráàlú ni? Gbogbo àwọn tó ń darí wa lórílẹ̀‐èdè, ṣé wọ́n lè ju 5,000 ni? Ó ní amọye tí rep jẹ́, rep ló pọ̀ jù, gbogbo rep ojú bóyá 360 something, ká senator 109. Ẹ kó wọn jọ, ẹ kó mínísítà mọ́ wọn, ẹ mú president àti igbákejì rẹ̀, àwọn méjì ni, ẹ mú àwọn alábàáṣiṣẹ́pọ̀ wọn, ẹ kó gbogbo wọn, bóyá special kinní kan ní ọ̀nà èdè ní ọ̀ media ní ọ̀gbá kan ní ọ̀nà àwo ní o, ẹ kó wọn mọ́. Ẹ wá kó àwọn gómìnà wa, ẹ kó wọn mọ́. Ẹ kó House of Assembly state kọ̀ọ̀kan, ẹ kó wọn mọ́. Ṣé gbogbo wọn jẹ 5,000 ni? Bí àtàbá ní èèyàn 5,000 kán wá fara ní bíi mílíọ̀nù lọ́nà 200, kán wá fara ní wọ́n nítorí pé àwọn ń kówó pamọ́. Àfúndí èyí, àkóbá tó máa ṣe fáráàlú pọ̀ látàrí ọ̀rọ̀ transaction lóríṣiríṣi. Ó wá depend lórí iṣẹ́ tó ní kálukú bá tún yàn láàyò ni ó tún fi kó bá oníkálukú.
Oníkálukú.
So àsìkò tán fílẹ̀ yẹn níwòye méjèèjì, ẹ jẹ́ á wò ó, ta ló yẹ kó fẹ́ fọ̀? Aráàlú ni, ṣùgbọ́n aráàlú ni ó kó bá jù.
Àmọ́ tí a bá sọ yí pé ká wo àwọn tí ń kówó pamọ́ sínú ilé yìí, ṣé ẹ̀yin ò wò pé ó yẹ kí ìjọba, àbí ṣé tí wọ́n bá tiẹ̀ ṣe irú òfin wípé bóyá kí kẹ́lẹ́ bá mọ́ kówó sílé ìfowópamọ́ ni a ṣe gbé ilé ìfowópamọ́ lẹ̀, wípé ẹnìkan kò gbúdọ̀ kówó pamọ́ sínú ilé, ǹjẹ́ ó tiẹ̀ ṣeé ṣe?
Yeah. Ṣé rí, tí a bá níjọba tí a sì lófin, tèmi gbàgbọ́ pé òfin tí à ń lò lọ́wọ́lọ́wọ́ yìí, òfin tó fá orí apá kan
Tó dápá kan sí ni.
Màá sì fún wa ní ìdí. Ìdí tó fi yẹn fi fárí apá kan dápá kan sí ni wípé tí a bá wo gbogbo àwọn tó ń ṣèjọba lé wa lórí pátá, látòrí gómìnà ni, pírẹsidẹ́ǹtì ni àti igbákejì ẹ̀, a rí i pé gbogbo wọn ní immunity wà fún. Òfin àṣẹmálù ó wà fún wọn. Nígbà tó fi àṣẹmálù wá wà fún wọn, lẹ́nu wọn bá bóyá ọdún 8 àbí 4 tí wọ́n lò lórí ipò, wọ́n láǹfààní láti ṣe tó wù wọ́n tí ó sì sẹ́ni tí ó yẹ̀ wọ́n lọ́wọ́ ẹ̀wò. Tá bá wá kówó ìpamọ́ sínú ilé nígbà tán wà lórí ìjọba, tèmi ò sì mọ ibi tán kó sí, tẹ́yìn ò mọ ibi tán kó sí, ṣó wá ṣeé ṣe ká wá tọpa wọn bí? Kò ṣeé ṣe, nítorí pé òfin àṣẹmọ́lù wà fún wọn. Bákan náà, tí a bá tún ní ká wò ó pẹ̀lú òfin, ǹjẹ́ ìjọba ṣe tán àti yọ òfin àṣẹmọ́lù yẹn kúrò ńbẹ̀ láti lè gbógun ti àwọn onímọ̀nàfíkì èèyàn? Tí irú ìjọba bẹ́ẹ̀ bá wá kógbá wọlé, tó bá tún mọ̀ rìnrìn, kò sí nǹkan tí EFCC ó fi ṣe, toró ti mọ̀ rìnrìn. Bóyá ìjọba tó ń ṣèjọba lọ́wọ́ ń gbà yẹn, bóyá ẹgbẹ́ A ni, nígbà tó wọ́n á parí ìjọba, ẹgbẹ́ B ló gbà á. Ṣé mọ̀ pé EFCC ló ní ìkápá ìjọba tó ṣẹ̀ wọbẹ̀ ló ní ìkápá lórí EFCC? Ẹni tó bá wù wọ́n ni wọ́n ó dẹ EFCC sí, torí EFCC ti di ajá wọn ń gbà yẹn. Wọ́n ní wọ́n wà lábẹ́ òmìnira ni, ìyẹn EFCC, pé àwọn dá dúró gẹ́gẹ́ bí INEC ṣe dá dúró. Èmi ní gẹ́gẹ́ bí irọ́ ńlá níwòye tèmi, mo rí gẹ́gẹ́ bí irọ́ ńlá, nítorí pé kí ni, ìjọba tó bá wà lórí ipò ló ń yan EFCC tí ó lò. Nígbà tí Ibrahim Magu kúrò ńbẹ̀, tán gbé ẹni tó ṣẹ̀ débẹ̀, tán gbé sí, ṣé ẹgbẹ́ alátakò ló wá gbé sí? Ṣé kìí ṣe ẹgbẹ́ tó wà lórí ipò bá wà yà bá wà ó ní ẹni tó wà ńbẹ̀ lọ́wọ́ yìí? Ṣé ìjọba alátakò ló gbé sí? Ṣé ẹgbẹ́ alátakò ló gbé sí? Kìí ṣe ẹgbẹ́ alátakò, ìjọba tó wà lórí ipò lọ́wọ́lọ́wọ́ ló gbé sípò. So dandan ni kó ṣiṣẹ́ fún ìjọba tó wà lórí ipò láti gbógun ti àwọn tí ì bá ṣe tiwọn. Ẹ wá já wò ó, ní ìgbà tán fẹ́ ṣe election ní 2019, olùdíje wa ní ẹgbẹ́ òṣèlú APC lọ́wọ́lọ́wọ́ yìí fún ipò ààrẹ, Bàbá Bọ́lá Ahmed Tinubu Jagaban, àwọn fọ́nrán kan lọ káàkiri orí ẹ̀rọ ayélujára nípa bullion van tí wọ́n fi gbé owó wọlé, tá a sì rí ẹ̀rí ẹ̀, tí wọ́n sì ń bi ọ̀pọ̀lọpọ̀ èèyàn nínú àwọn tó jí ọmọlẹ́yìn bàbá Tinubu léèrè pé bullion van yìí, ṣó rọrùn kí ẹnìkan kan wá bullion van méjì wọlé? Níbo ló ti rí owó yìí? Ṣé báǹkì wà nù Bourdillon láì ṣe Queen Elizabeth? Ààfin Queen Elizabeth mo mọ̀ tí báǹkì wà ń bẹ̀. Ó yẹ pé Queen Elizabeth ní ATM nínú ààfin ẹ̀. Queen Elizabeth ni mo mọ̀ tó jẹ́ pé gbogbo tó bá ó ní ilẹ̀ tó lé ní 200 million acres, ìyẹn Queen Elizabeth, tí òṣìṣẹ́ tí ó bi léèrè. Queen Elizabeth ni mo mọ̀ tó jẹ́ pé ó ní àǹfààní láti travel káàkiri orílẹ̀-èdè àgbáyé láì gba visa, tí òṣìṣẹ́ tí ó bi léèrè. Nígbà tẹ̀yìn ìwà ṣe Queen Elizabeth nísìn, tẹ́ wá wá bullion van wọnú ibi, ẹ̀jẹ̀ àwòyàn bá ṣe bí wọ́n wá bullion van wọlé, wọ́n sì kó sínú ilé. Ṣáà mọ ibi tó wọ̀n ti ń bọ̀ ni kó tó wà wọnú ilé. So òfin tá à ń lò ń bí, mi mo rí gẹ́gẹ́ bí àti EFCC, mo rí gẹ́gẹ́ bí pé ẹni tí ò bá ṣe tiwọn ni òfin yẹn lè mú. Ní tá à ń sọ ní ìsìn, kì í ṣe pé bóyá a fi tàbùkù ẹnìkan, ń tà rí ni tí ròyìn sì gbé, tá a lè sọ pé àárí. Kódà ní àwọn ìkànnì tí mi ò lè dárúkọ, wọ́n ń fi ọ̀rọ̀ wá àwọn tó jẹ́ ọmọlẹ́yìn bàbá Bọ́lá Ahmed Tinubu àtàwọn tó jẹ́ special on campaign, gbogbo ẹ̀ náà fọ̀rọ̀ wá lẹ́nu wò pé bó o lẹ ṣe rí ọ̀rọ̀ bullion van àti gbogbo ẹ̀, bó o lẹ ṣe rí sí nígbà yẹn. Ṣùgbọ́n yìí sọ pé owó Alhaji Bọ́lá Ahmed Tinubu ni, pé kò sẹ́ni tó lè bí léèrè pé owó ẹ̀ ni. So gbogbo wa la mọ̀ ibi tí owó ń gbà wọlé àti ibi tó owó ń gbà jáde.
Tá a bá kàn fẹ́ máa fúnra wa ní igbó dídí, iṣẹ́ ló kù. Ó jẹ́ nǹkan tí mo lè rí dáhùn sí ìbéèrè tí ẹ béèrè.
Pẹ̀lú ká sọ pé ìjákulẹ̀ tó ti wá dé bá ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà, ọ̀nà wo ni ẹ̀yin tí ẹ rò pé ó jẹ́ ọ̀nà àbáyọ láti fi jẹ́ kó tiẹ̀ gbèrú sókè padà?
Ah, ó le díẹ̀ o. Ah, ah, ṣé ẹ rí ń tẹ́ra mẹ́nu bà o? Wọ́n ní kinní kan, ọ̀rọ̀ ṣùnùkùn, ojú ṣùnùkùn la fi wò ó. Bí n tí sì ń bẹ́lẹ̀ yìí, ó tó àpérò, ó tó àpérò fún gbogbo ọmọ eriwo. Ṣe rí ètò ọrọ̀ ajé Nàìjíríà, ó ti sápá kan jàmọ́ ti pẹ́, kò ṣe bẹ̀rẹ̀ ìrìn àjò ọdún tó ti pẹ́ ni. Wọ́n ní àgbà kì í wà lọ́jà kórí ọmọ tuntun wọ́ ni wọ́n máa ń sọ. Gbọ́ orí ọmọ tuntun eléyìí ti wọ́, wọ́n sì làmúkun ẹrù ẹ wọ́, olókè lẹ́ ń wo ẹ̀ wò sàlẹ̀. Ọṣẹ ti ṣe wá ti pẹ́. Ẹ wo ń tẹ́ mẹ́nu bà ó jìnnà. Ẹ wá rí ní kúkúrú pé ọ̀nà tí ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà fi lè dìde, ṣe rí tí a bá ní ká wò ó níwòye tèmi, bó ṣe yé mi mọ́, tó rọ́ mi kélé mi, bó ṣe yé mi mọ́, àwọn tá à ń pèsè lábẹ́lé ó gbọ́dọ̀ kọ́kọ́ lówó rà dáadáa. Tí a bá sì wo ohun tá à ń lò jù lábẹ́lé nísìn, òkè òkun ló ti ń wá. A rí i pé ẹnìkan wà ní East lọ tó jọmọ Ìgbò tó ń pèsè mọ́tò lábẹ́lé. A ní dárúkọ kó mọ́ dàbí ìpolówó ọjà. Ó ń pèsè mọ́tò lábẹ́lé. Ẹnìkan náà sì wà ní West wambi lógùn State tó náà ń pèsè mọ́tò, àwọn armor tank tó fi ọkọ̀ jagun yẹn ló ń pèsè, tó sì jẹ́ pé ó wà powerful. Láti wọ́n ṣe documentary yẹn tí mo wò ó, tí mo wo history yẹn dáadáa, mo rí i pé mọ́tò yẹn wà powerful gan ní tá a lè lò ní. Ṣùgbọ́n wá jẹ́ abira wa léèrè, nígbà tá ààrẹ ó ra nǹkan jagun wá, níbo ni wọ́n ti lọ rà á o? Ṣé ilé ìta àpèsè lábẹ́lé ni wọ́n rà? Kì í sóhun o. Ọmọ Ìgbò tí mò ń sọ̀rọ̀ ipò náà ń ṣe mọ́tò yìí, nígbà táwọn ìjọba wa ó máa ra ọkọ̀ bọ̀bìnì fáwọn senator, àwọn rep, níbo ni wọ́n ti kó wá? Òkè òkun náà ni. Ó sì jẹ́ pé Vladimir Putin, ààrẹ Russia, sọ̀rọ̀ kan, ó ní Áfíríkà ó láti bọ́ lóko ẹrú wọn, ó lóun rí i pé kò ṣeé ṣe. Wọ́n wá ní sáàwò, ó nídìí ní pé Áfíríkà ò ní gbàgbọ́ nínú ara wọn. Fúndìí èyí, ǹjẹ́ n tí àwọn ọmọ wa ń pèsè lábẹ́lé ń bí, ǹjẹ́ a ready àti lò ó? Ǹjẹ́ àní yan tòkè òkun láàyò ju eléyìí tá à ń ṣe lábẹ́lé lọ? A sì rí pa àyàn láàyò. Màá fún wa ní àpẹẹrẹ kan ní orílẹ̀-èdè China. China náà ni màá tún padà sí, torí àwọn náà ń pèsè nǹkan jù lọ́wọ́. Tí ẹ bá jẹ́ ọmọ Canada bẹ́ẹ̀ ṣe wà yìí, tẹ́yìn jẹ́ ọmọ Germany, tèmi jẹ́ ọmọ Nàìjíríà, ìjọba Canada wá mú bóyá ẹ̀rọ ìbánisọ̀rọ̀, wọ́n lọ fún China pé China, a fẹ́ kó bá ní ṣe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí, a sì fẹ́ kó jẹ́ pé tí a bá máa lo ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí, a fẹ́ lò fún 20 ọdún lápèjúwe. Kẹ́yìn náà tẹ́ jẹ́ Germany, kẹ́ wá lọ bá China pé èmi náà mo fẹ́ kó bá mi ṣe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ o, ṣùgbọ́n èmi ò lágbára ju ọdún 15 lọ o. Èmi Nàìjíríà náà wá lọ bá China pé China wá, àwa náà fẹ́ ṣe ẹ̀rọ ìbánisọ̀rọ̀, ṣùgbọ́n agbára tiwa ò ju ọdún 5 lọ o. Ẹ̀yin tẹ́ wá ní kí bá yín ṣe ti yín yẹn, tẹ́ lò fógún ọdún náà, wọ́n á ṣe fún yín, wọ́n yìí ti fún yín ní guarantee pé 20 ọdún lẹ́ẹ̀ fi lò ó kó tó bàjẹ́, Tí nǹkan ò ní ṣe.
tí nǹkan kò ní ṣe.
Nígbà tẹ́ wá lò fọ́dún 5, ẹ wá ní, "Ah, ó ti sú mi jọ yín lò mọ́." Ẹ wá sọ di abandon. Ẹ wá wò pé àwọn wo ló mọ nílò sí o. Ẹ rí i pé Áfíríkà nìyà ń jẹ tí wọ́n lè tún ní ìdí ẹ̀. Ẹ wá shipping ẹ̀ wá sí Áfíríkà. Ẹ wọ́n pé ọdún 5 lẹ fi lò ó, kù ọdún 15 lórí ẹ̀ tí ó fi bàjẹ́. Èmi tí mo wá jẹ́ Nàìjíríà, ọdún 5 péré ni mo fẹ́ Fi ṣe tèmi.
Ṣe tiyín.
Ẹ̀yin tẹ̀sí jẹ́ Germany báyìí ọdún 15, ẹ̀yin náà ló ti yín fún ọdún 3 pé ẹ lò mọ́. Ẹ̀yin náà wo bí tẹ́ ẹ lè kó ti yín lọ. Ẹ wo Áfíríkà kan náà, ẹ̀yin náà fẹ́ ṣípin ti yín wá síbẹ̀. Ẹ̀yin náà ní ọdún 12 lórí ẹ̀ kó tó bàjẹ́. Ẹ̀yin ní ọdún 15, èmi kì í ọdún 5. Nígbà tí mo wá lo tèmi lọ́dún 5 yẹn, tí mo kó wá faraàlú tèmi lọ́dún 5, ó ti bàjẹ́. Ilé ìtàn wa kó wá láti Canada, tán kó wá fẹ́mi bí ní Nàìjíríà wa, ah, mo wá rí i, wọ́n ní yes, ẹ̀hẹ́n, ẹ wo ilé báyìí, first grade ní Canada, second hand use ní ó ti ẹ̀hẹ́n. Mo ṣẹ̀ tún wá lò ó fún bí ọdún 10 tí nǹkan kan ò ṣe é.
Tún ṣe.
Ó sì kú ọdún 5 o. Ẹ wá sọ fún mi, nígbà tèmi gbé tèmi wá Nàìjíríà tọdún 5 yẹn tó bàjẹ́ yẹn, ṣé ẹ̀yin èmi tí mo táwọn ọmọ tèmi jọmọ Nàìjíríà yẹn, tèmi bá tún wá lọ gbé mi wá láti China pé mo tún ti mú mi wá o, èwo ni wọ́n fẹ́ prefer kan lò? Wọ́n fẹ́ lo ti Canada yẹn pé òun ló strong ju eléyìí táwa ń ṣe lọ, tó sì jẹ́ pé bí owó tiwa ṣe mọ́ làwa ṣe fi ṣe. Wọ́n ní à ṣe bí ti Canada la lò yìí ọdún 10 ní nǹkan kan ò dẹ̀ tí ì ṣe, tí wọn ò sì mọ̀ pé nígbà tí Canada ó ṣe tiwọn, 20 ọdún náà fi ṣe lọ́dọ̀ China. Àwọn lò fún ọdún 5, wọ́n kó wá sí ìsàlẹ̀ ń bí, àwa tún lo ọdún 10 sí lára, ó tún ń dán. Ó kọ ọdún 5 tí ó fi expire. Tí Germany náà bẹ́ẹ̀ kan bákan náà, òun náà rí bẹ́ẹ̀. Ẹ wá jẹ́ àwò síra wọn báyìí. Á prefer nǹkan òkè òkun ju nǹkan tí wàá bí. Ṣe rí?
Torí àròwó fi ṣe.
Ṣe rí? Ẹ ti rí?
Ìyípadà tó wà ńbẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ẹ ti rí yàtọ̀ tó wà mẹ́ báyìí.
Bẹ́ẹ̀ ni.
Fún díẹ̀ yìí, ọrọ̀ ajé wa nílẹ̀ Nàìjíríà àti gòkè ẹ̀ yóò lágbára o, yóò ní agbára gan-an, nítorí tó fi dórí epo wa, òkè òkun láti ń refine. A ní refinery ń bí, kò ṣiṣẹ́. Refinery tí Dangote ń kọ́ lọ, ó sọ iye epo tó lè máa produce per day, ó sì ní iye tán fi ṣe. Ǹjẹ́ ńgbà tí ẹtẹ́nìkan dá dúró tó ṣe refinery tí ìlú tó sì jẹ́ pé ọrọ̀ ajé Èkó tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀, ká wá compare ẹ̀ sí ọrọ̀ ajé Áfíríkà lápapọ̀, ọrọ̀ ajé Èkó ó wà ní ipò kẹrin ní Áfíríkà. Èkó nìkan ní ọrọ̀ ajé wọn, ipò kẹrin ló wà sí ọrọ̀ ajé Áfíríkà lápapọ̀, nítorí ọrọ̀ ajé Egypt ló ń ṣíwájú, ọrọ̀ ajé South Africa tẹ̀lé, ọrọ̀ ajé Morocco tẹ̀, ọrọ̀ ajé Nàìjíríà tẹ̀lé. No, ọrọ̀ ajé Egypt síwájú, South Africa tẹ̀lé, Algeria tẹ̀lé, Nàìjíríà tẹ̀lé, Morocco tẹ̀lé. Ọrọ̀ ajé wo ló wá ṣe number one ní ilẹ̀ Nàìjíríà? Ṣé kìí ṣe Lagos ni? Definitely ọrọ̀ ajé Lagos State ó wà number 4 ní Áfíríkà. Ẹ wá wò báyẹn, pẹ̀lú pé nǹkan tá à ń pèsè lábẹ́lé àti pé bó lọ́rọ̀ ajé wa ṣe fẹ́ dìde, ǹjẹ́ wàá lè dìde padà bí? Tí ó bá dìde, iṣẹ́ àṣelàágùn, iṣẹ́ àṣelàágùn gidi, ó sì rọrùn fáwọn ìjọba láti ṣe, ṣùgbọ́n nítorí tí wọ́n ó jẹ, ìmọ̀tara ẹni nìkan, bámbám ni mo yó, ìmọ̀ pé bí ń pọ̀ mẹ́ni kọ̀ọ̀kan kò jẹ́ wọn ó sinmi. Àdáadáa tó sì ń kó kiri náà, ó níye ìgbà àti àkókò tí wọ́n ó fi lò ó. Ẹ pé gbogbo ọ̀rọ̀ tá à ń sọ ń sìn, kì í ṣe pé bóyá a fi tẹnu àbùkù lu ẹnì kankan rárá. Ipò tá a bára wa la sọ̀rọ̀ nípa ẹ̀. Ẹ wá já owó náírà wa nísìn. Ẹ̀yin fúnra yín báyìí, níjò lẹ ti fowó kan, lẹ ti fojú kan ₦1 last? Níjò lẹ ti fojú kan? Níjò lẹ ti fojú kan? Àti pé kí lè fẹ́ fi ₦1 rà? Tó fi dórí ₦5 wa, kò wúlò.
Sí nǹkan kan mọ́.
₦10 wa Kò wúlò.
Kò wúlò.
Múrí kan wa kò wúlò. Bẹ́tà alápapọ̀ wa kò wúlò. Múrí márùn wa òdo. Àpò kan wàhálà. ₦500 wa ìṣòro. 1,000 ló tẹ̀ wá burú jáì. 1,000 ẹmu dọ́jà ní ìsìn báyìí. Ẹ wá já ṣe àwọn àpẹẹrẹ kankan fúnra wa. Tí a bá rí ọkùnrin tó jẹ́ baálé ilé, oníyàwó kan, ó sì wà ní ọmọ kan, wọ́n wá jẹ́ mẹ́ta. Wọn ò tí jù bẹ́ẹ̀ lọ, wọ́n jẹ́ mẹ́ta. Wọ́n wá fẹ́ ṣírò iye owó tí wọ́n jẹun láàárọ̀, àtọ̀sán, àtàlẹ́.
Èló lẹ lè mọ̀ tó lè kù sí? Ẹ wá jẹ́ àṣì báyìí. Láàárọ̀ tí baálé ilé bá jáde, ó burú tán sáyé ó lè jẹ oúnjẹ méjì. Yóò jẹ mẹ́ta. Oúnjẹ méjì ń kó wá bọ́ sí búkà níbi tí wọ́n ti ń tẹran kọ̀ọ̀kan ní 500-500 naira, tí wọ́n sì ń ta òkèlè sẹ̀mó kan àbí kúkú kan tí wọ́n ń ta 200. Nígbà tí ó bá wá jẹun, ó sì wù kó jẹ ẹran méjì àti sẹ̀mó bíi mẹ́rin. Ẹran méjì 1,000, sẹ̀mó mẹ́rin 800, that is 1,800. Tó bá tún wá bọ́ sí búkà mi torí pé ah, 1,800 wàhálà ni o. Ó wá wo búkà bí tẹ́ ti ń tẹran kọ̀ọ̀kan ní 200, tẹ́ sì ń ta sẹ̀mó náà àti kúkú àbíyán ló fẹ́ jẹ, wọ́n ń ta 200. Ó ṣàyè ó lè rọ́kú kó jẹ ẹran méjì bákan náà, kó sì jẹ sẹ̀mó mẹ́ta, ó jẹ 1,000. Àbí n kò bá wá jẹ oúnjẹ 1,000 láàárọ̀, tó pa tọ̀sán rẹ̀, tó wá rọ́jú jẹ oúnjẹ ₦800 lálẹ́, ó jẹ́ 1,800 déédéé. Ká wá wo ìyàwó náà, tó bá jẹ́ ọkọ gidi, dandan náà ni kí ìyàwó jẹ oúnjẹ 1,800. Tó bá jẹ́ ọkọ gidi, dandan náà ni kí ọmọ jẹ oúnjẹ 1,200.
Kó lè káríkárí.
Bẹ́ẹ̀ ni.
Ah, ẹ wo àlejò wa, ṣe ni mò ń gbádùn bẹ́ẹ̀ ṣe wà lórí ètò pẹ̀lú wa, ṣùgbọ́n àkókò tí kò wá ní papámọ́ra, wọ́n ti ń ṣẹ́jú sí mi nílé agbára lọ́hùn. Mo wá fi ń dá àwọn ará ilé lójú pé tó bá di ọ̀sẹ̀ tó ń bọ̀, a tún máa pè yín wá sí orí ètò láti wá bá wa tẹ̀síwájú nípa bí ẹ ṣe ń yànnàná ọ̀rọ̀ náà lọ. Ẹ̀yin ará ilé wa, wù ní ká jẹran pẹ́ lẹ́nu, ṣùgbọ́n òǹfà òfun ni kò jẹ́. Mo lérò pé ẹ ti gbọ́ gbogbo àlàyé tí àlejò wa Comrade Quadri Ọláwálé ṣe lórí àyípadà owó náírà. A wá dúpẹ́ pé àpè yín tí ẹ jẹ́ wa, ojú òní tì yín láṣẹ Èdùmàrè, ilé àtọ̀nà yín kò ní dàrú. Mo dẹ̀ nígbàgbọ́ pé tá a bá pè yín nígbà mìíràn, ẹ máa jẹ́ wa.
Agbára Ọlọ́run á jẹ yín, á jẹ yín, torí báwùjọ wa ó ṣe dáa ló là á wà fún.
Ẹ ṣé púpọ̀ àlejò wa. Ẹ̀yin ará ilé, tó bá tó wá di ní ọ̀la, Ọlọ́run á dá ẹ̀mí mi àti yín sí, àtúnwá wà lójú móhùnmáwòrán yín. Orúkọ tèmi kò tí ì yí padà. Èmi lÓlúwagbémiga Olúwagbémisọ́lá Sàlámù, bàbá tó bí mi lọ́mọ, mo wá ń dágbére fún yín lórí ètò pé ó dàbọ̀.
A ní rí jù báyìí lọ lórí ètò lónìí títí di ọ̀la tásùnmọ̀ pàdé lórí ètò yín, ètò wa. Olúwaṣeyìfúnmi Ọmọògùntóyè lèmi jẹ́. Àlàáfíà tayọ̀ tí mo fẹ́ fi yín sí òní kí n bá yín láṣẹ Èdùmàrè.
Àti èmi àti Olúwaṣeyìfúnmi àti àlejò wa la wá ń dágbére fún yín lórí ètò lónìí pé ó dàbọ̀.
Ó dàbọ̀.
Àìrí Àìná àtẹ̀gbọ́n rẹ̀.
Bóyá ó pẹ́ kó tó sùn lánàá torí
Bójúmọ́ bá ti mọ́, olóko á mọ́kọ́, bọ́ọ̀yẹ́ bá là, olódò agbákèrèǹgbè rodò lọ pọnmi.
Ó dá mi lójú pé àwọn náà ti mọ̀.
Káàárọ̀ oòjíire bí nìyẹn Yorùbá ń kíra wọn. Káàárọ̀ oòjíire lórí ìkànnì Kaftan TV Yorùbá. Àgbà ló tó rò ó lọ, ọba ló tó yẹn irin fọn. Káàárọ̀ oòjíire, àjíbùmù omi ọgbọ́n fún gbogbo tèwe tàgbà ká tó bẹ̀rẹ̀ iṣẹ́ òòjọ́ wa. Lábala lábala laṣọ àlùbọ́sà. Abala àkọ́kọ́ labala ìròyìn ní yàjóyàjó, tí abala ọ̀rọ̀ ilẹ̀ adúláwọ̀ jẹ́ abala ẹlẹ́ẹ̀kejì, agbo amúlùúdùn labala kẹta, ìmọ̀ràn ìlera labala kẹrin, abala bó ṣe ń lọ labala tí lámèyítọ́ ìlú yóò ti wà níkàlẹ̀ láti máa yànnàná gbogbo bó ṣe ń lọ lórí ètò. Agbo àwọn òṣèré ńkọ́, ó kù báyìí nìbọn ro. Káàárọ̀ oòjíire bẹ̀rẹ̀ láti aago 7 sí aago 9 òwúrọ̀, wákàtí 2 gbáko láti ọjọ́ ajé Monday tó fi di ọjọ́ Ẹtì Friday. Káàárọ̀ oòjíire,